Èyí ni àwọn ìròyìn lérèfé lórí ayélujára. Ààrẹ Confederation of African Football, CAF, Patrice Motsepe ti sọ pé olórin ọmọ Nàìjíríà tó gba Grammy rí, ìyẹn Burna Boy, kojú ìpèníjà nígbà tó dé sí pápákọ̀ òfurufú Morocco láìpẹ́ yìí, nígbà tó wá kọrin ní Fan Zone Concert níbi African Cup of Nations tó wáyé ní Rabat.
Beautiful jewelry. And I was called, "President, you've got to intervene because there's challenges at the airport." What are they? Burna Boy has got so much beautiful, beautiful jewelry. And just like in every country, just has to declare them. But it was resolved and
Ààrẹ CAF sọ níbi tó ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ pé gbajúmọ̀ olórin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn òṣìṣẹ́ custom mú nítorí ẹ̀gbà tó lò. Motsepe ṣàlàyé pé àwọn ti yanjú ìṣẹ̀lẹ̀ náà nítùbí ìnùbí bí òun ṣe dá sí i. Burna Boy, Stonebwoy ọmọ orílẹ̀-èdè Ghana àti olórin Morocco Stormy àti Jaylan ni wọ́n kọrin níbi AFCON tí Total Energy ṣagbátẹrù ẹ̀ fún concert Fan Zone ní Rabat lọ́jọ́ 16 oṣù kínní ọdún yìí. Gbajúmọ̀ òṣèré Mercy Johnson ti fi Eddie Bliss tó máa ń ṣe TikTok sílẹ̀. Eddie Bliss ti lọ lálàáfíà lọ́jọ́ Sátidé lẹ́yìn tí Mercy Johnson ní òun ò ṣẹjọ́ mọ́ lẹ́yìn tí àwọn èèyàn ń sọ̀rọ̀ lórí ayélujára.
Mercy Johnson's husband bought his mistress a mansion, and he did this because the lady is pregnant for him. Now, where this thing gets interesting is the fact that they said Mercy Johnson was aware of all these things, but she didn't say anything. She didn't confront her husband. She didn't utter a word. Now, they were now looking for house help to help this mistress living in the new mansion. So Mercy Johnson by herself now looked for a house help, referred the person, and the person started working for Mercy Johnson's husband's mistress. Now, this is another interesting thing. One thing led to another. She lost the pregnancy. On reaching the hospital, they said it's due to something she took that made her lose the pregnancy. The house help got arrested because obviously she's the one that serves this lady food, but the house help said she doesn't know anything. They even called in Mercy Johnson for questioning because at this time, the husband already knew that his wife is aware of everything. But they don't have any evidence against her, so they cannot keep her there for no reason. You can get.
Èyí ṣẹlẹ̀ lẹ́yìn wákàtí díẹ̀ tí ẹni tó máa ń jìjàgbara lórí ayélujára, ìyẹn Very Dark Man, pe òṣèré náà jáde tó fi ẹ̀sùn ìnilára kàn án, tó ní civil case ní ìbanilórúkọjẹ́, tó ń darapọ̀ mọ́ àwọn ọmọ Nàìjíríà tó béèrè fún ìtúsílẹ̀ ọmọ náà kúrò lágọ̀ọ́ ọlọ́pàá, tí Very Dark Man fún ní àsìkò tó gbọ́dọ̀ fi arábìnrin náà sílẹ̀. Lẹ́yìn wákàtí díẹ̀ ni Very Dark Man kéde pé wọ́n ti fi TikToker náà sílẹ̀. Ìròyìn gbé pé wọ́n mú Eddie Bliss lẹ́yìn tó ṣe fọ́nrán TikTok tó fi léde ní December 2025 nípa Mercy Johnson àti ọkọ ẹ̀ Prince Henry Okoje. Nínú fọ́nrán ọ̀hún, TikToker náà fi ẹ̀sùn kan Prince Okoje pé ó ra ilé fún àlè ẹ̀ tó lóyún. Eddie Bliss ní ọ̀dọ̀ Cutie Juls ni òun ti gbọ́ ọ̀rọ̀ náà, tó ní òṣèré náà lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú alábàáṣiṣẹ́pọ̀ ẹ̀ láti ba oyún àlè náà jẹ́. Olórin ọmọ Nàìjíríà Tiwa Savage ti ní inú òun ò dùn nígbà tí òun bí ọmọ ẹ̀. Ó ní òun tún bú sẹ́kún lẹ́yìn tóun tún mọ̀ pé ọkùnrin ni, torí obìnrin ni òun fẹ́. Níbi ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Kẹtì EO, Savage ṣàlàyé pé obìnrin lòun fẹ́, léyìí tó jẹ́ kí ó nira láti bond pẹ̀lú ọmọ ẹ̀ fún ọdún 2 àkọ́kọ́. Ó rántí pé ó fi iṣẹ́ kan sílẹ̀ torí bí ó ṣe rí lẹ́yìn tó bímọ. Ó wò pé ọmọ ẹ̀ ti bà career ẹ̀ jẹ́. Ó ní àmọ́ òun rántí báyìí, òun dúpẹ́ pé ọmọ ẹ̀ ti di ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ báyìí. Tiwa sọ báyìí pé, "Honestly, I didn't bond with my son for the first year or two. I always wanted a girl. They told me it was a boy and I started crying. So when he came, he was always crying and my body didn't snap back. I looked horrible. I was supposed to do a campaign with Pepsi at the time and they turned me away. And I just thought this boy has destroyed me. But now he's my best friend." Tiwa Savage bí ọmọ ẹ̀ Jamiu Balógun ní oṣù kejì ọdún 2015 fún ọkọ ẹ̀ tẹ́lẹ̀ rí Túnjí Balógun. Ọmọ náà pé ọdún 10 lọ́dún tó kọjá. Òṣèré Yéwándé Adékọ̀yà ti gba àwọn tó ń pinnu láti ṣe ìgbéyàwó ní ìmọ̀ràn láti ṣe personality test àti mental test, tó ní Ọlọ́run ló rán òun níṣẹ́.
This message is for you if you're about to get married. You have prayed, you have fasted, you have done every test necessary to ensure that you have a good marriage. But there's something inside of you telling you, are you sure you have done everything? Are you sure you have done everything?
When I was having my quiet time, he made me to understand. He said, "Do I not know that it is also important that you do a personality test A psychological evaluation, a mental health evaluation for whoever you think you want to get married to. Science has been able to discover, analyze, and study some patterns.
Nínú fọ́nrán tó fi sí Instagram, Adékọ̀yà tẹnumọ́ ìṣe pàtàkì science nínú ìgbéyàwó tó máa ṣe àṣeyọrí, tó mẹ́nuba àyẹ̀wò bíi bipolar disorder, ADHD àti schizophrenia nínú àwọn tí wọ́n fẹ́ fẹ́. Ó kìlọ̀ pé tí àfẹ́sọ́nà wọn bá ní òun ò ṣe àyẹ̀wò náà, ó lè jẹ́ red flag. Gbajúmọ̀ olórin Afrobeat Afeez Adesina tí ọ̀pọ̀ mọ̀ sí Destiny Boy ti jáde láyé.
If I tell you say I love you, 30 billion for the account o. Túlẹ̀jọ, túlẹ̀jọ, túlẹ̀jọ.
Destiny Boy kú ní ẹni ọdún 22, 22 years. Wọ́n fìdí ìròyìn ikú ẹ̀ múlẹ̀ ní ọjọ́ Sunday, ọjọ́ 18 oṣù kínní ọdún 2025, lẹ́yìn tí fọ́nrán òkú ẹ̀ jẹyọ lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́. Nígbà tí ìròyìn fi gbé e, wọ́n gbé òkú ẹ̀ lọ sí Abẹ́òkúta láti sìn. Olórin náà di ìlúmọ̀ọ́ká ní ọdún 2019 lẹ́yìn tí ó tún orin Davido If kọ. Ó kéde pé òun bí ọmọ ẹ̀ àkọ́kọ́ ní oṣù kọkànlá ọdún 2024 lójú òpó Instagram ẹ̀. Ẹ darapọ̀ mọ́ wa nígbà mìíràn fún àwọn ìròyìn látòrí ayélujára. Fún ọ̀pọ̀lọpọ̀ ìròyìn àti fọ́nrán wa lọ́lọ́kan òjọ̀kan, ẹ tẹ̀lé wa láwọn ojú òpó ìbánidọ́rẹ̀ẹ́ wa: Facebook ní Ìtàgé Tẹlifíṣàn, ní Instagram àti TikTok ẹ tẹ ìtàgé_television. Ẹ tún subscribe sí YouTube wa ní Ìtàgé TV.